Ẹ káàbọ̀ síléeṣẹ́ wa o, a kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní látàrí ìṣẹ̀lẹ̀ èyí ìjà èyí tó ṣẹlẹ̀ ní 2002 ní ìpínlẹ̀ Kaduna, ó mà mú ẹ̀mí pásítọ̀ kan lọ ní débi-débi pé lẹ́yìn ọjọ́ tí pásítọ̀ yìí wàásù tán, ọjọ́ kejì la gbọ́ pé wọ́n dáná sun láàyè. Ta ló sọ èyí? Reverend Hayab òun ló sọ èyí o. Ó ní wọ́n dáná sun pásítọ̀ yìí live débi-débi pé ó jóná tẹ́ẹ́gùn ni o, ó jóná gúrúgúrú bíi gúgúrú ìdí èṣù. Ẹ jọ, àwọn wo ló dánrú eléyìí wò? Ṣebí àwọn tá a mọ̀ tá a gbọ́dọ̀ sọ, àwọn agbésùnmọ̀mí ni o. Reverend John Hayab, the chairman of Christian Association of Nigeria, àwọn ẹgbẹ́ CAN ní ìlú Kaduna, ó sọ̀rọ̀, ó sọ bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí Kristẹni bó ṣe lọ látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2002 ní agbègbè Kaduna, níbi tí wọ́n ti ṣe Miss World ni o, tí riot sì bẹ́ sílẹ̀ ní Kaduna. Oníbẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Ó ní tóun bá tún máa sòótọ́ gan, ó ní ṣe rí lẹ́tà tó dájà lẹ̀ yìí ní 2002, kò sẹ́ni tó mọ ẹni tó kọ pàtó nǹkan tó dá ìjà lẹ̀ yìí. Ó ní kódà kò sí ẹni tó mọ tó kọ lẹ́tà náà o tó fi díjà sílẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́mi ẹ̀ bá lọ gan, wọn ò mọ nǹkan tó ṣekú pa àmọ́ àti ìdí tí wọ́n fi kú o. Ta ló sọ èyí? Reverend Hayab ni o. Ó tún wá ní tó wá kan òun lóminú jù ni pé ọjọ́ náà, ó ní ṣáájú ọjọ́ náà òun tí ìjà yìí máa ṣẹlẹ̀ lòun máa pe oníwàásù ìyẹn Reverend Níyì wá sí ilé ìjọsìn òun, ìyẹn Rahama English Baptist Church ní agbègbè Kaduna. Hayab sì jẹ́ kó yé wa o, ó ní lẹ́yìn tí ọ̀gbẹ́ni yìí wàásù tán, ó ní lẹ́yìn tó wàásù tán, ọjọ́ kejì ni a rí i pé wọ́n ti dáná sun láàyè. Kódà ara ẹ̀ rún, ó jóná débi-débi pé ó súnkì, ó súnkì, ó fẹ́ẹ́ dọmọ kékeré ní àgbàlagbà, ní àgbàlagbà. Bẹ́ẹ̀ ló ní ṣáájú ọjọ́ ìṣẹ̀lẹ̀ yìí, ó ní, "I had a guest preacher in my church," ìyẹn Reverend Níyì, "he preached in my church at Rahama English Baptist Church." Ó ní ẹ lè Google ẹ o. Just a day after la gbọ́ pé òkú ẹ̀ àti pé wọ́n ti dáná sun. Ẹ wá gbọ́, kí ló fà á? Ta ló ṣe èyí? Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ni àṣẹ ráwọn agbésùmọ̀mí ẹ fẹ́ rí ṣégè. Bẹ́ẹ̀ nìkan ni kátikàti lélẹ́yìí o, nonsense. Àbí ṣé kò ṣẹ́ni yìí náà rèé tí ó pariwo pé kò sí nǹkan tó jẹ́ pé wọ́n dáná sun, ó pa àwọn Kìrìsìtẹ́nì? This is not the same man who said there is nothing like genocide. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn kan. Ìkànnì ṣẹ́ni gbogbo àwọn tó ṣe ìwà láabi yìí, ó ní wọn ò fẹ́ àlàáfíà ìlú ni o. Àwọn náà ọkàn wọn ò ní balẹ̀ tí wọ́n á fi kú. Bẹ́ẹ̀ nìkan ni ẹ tiẹ̀ máa imagine àbẹ́ẹ̀rí débi pé wọ́n wá ń yayọ̀ nínú ìwà ìbàjẹ́, wọ́n ń yayọ̀ nínú ìwà ìbàjẹ́. À ó mà ṣe o, àfi kọ́lọ́hún kó kó wa yọ ni o. Bẹ́ẹ̀ nìkan ni ẹ wá wo level ìwà ìkà tó ṣe gbilẹ̀ lórílẹ̀‐èdè. Àbí ìkànnì ẹ̀ ohun tó ti ṣẹlẹ̀ mà ti ṣẹlẹ̀ o, ohun tó ti ṣẹlẹ̀ àti wípé what was done by the relevant authorities to get the àwọn apààyàn? Ó ní kí ni àwọn ọ̀gá abẹ, àwọn tó jẹ́ aláṣẹ, kí ni wọ́n rí ṣe sí láti mú àwọn tí wọ́n dá ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀?
Ó ní níṣẹ́ lọ́ fojú fò dání o tí wọ́n gbàgbé. Ẹ má jẹ́ tàn yín, ẹ̀san ń bọ̀ wá ké lórí gbogbo yín o. Ta ló sọ èyí? Ìkan ló gbé mi débẹ̀. Ó ní tí ẹ bá pa ẹnìkan, if you kpai anybody, ó ní ẹ̀jẹ̀ yóò mọ ké fún ẹ̀san ni o lórí ẹni tó pa á. Bẹ́ẹ̀ nìkan ni àwọn arábí wọ́n ti dìídì gbéṣù mì. Ó ní wọ́n ẹ ṣèèyàn, Ọlọ́run kò dá àwọn eléyìí torí ìdá ẹranko ni wọ́n, torí Ọlọ́run tó dá èèyàn kò pa èèyàn. Ó ní irinṣẹ́ èṣù ni àwọn eléyìí o, irinṣẹ́ èṣù ni wọ́n. Bẹ́ẹ̀ jẹ́ ká tẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ìkànnì ẹ wò ó, ẹ tiẹ̀ máa wò ó pẹ̀lú gbogbo ìwà táwọn aráabí ń hù lórílẹ̀‐èdè, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n máa padà ní wọ́n ti sọ wọ́n ní repentant bókobòko, wọ́n á ní wọ́n ronú pìwàdà. Inú òṣì wo lọ́rọ̀ pìwàdà? Àbí inú òṣì wo lọ́rọ̀ pìwàdà? Ẹ̀mí tó ti pa yẹn ń kọ́, wọn ò ronú pìwàdà kí wọ́n tó pa. Bẹ́ẹ̀ nìkan ni, ṣé ká máa sọ ni? Ṣé ká sọ nípa bí wọ́n ṣe pa ogunlọ́gọ̀ Kìrìsìtẹ́nì, àbí ká sọ nípa bí wọ́n ṣe fẹ̀mí wọn ṣòfò ní North látàrí wípé wọ́n ní simply because dead and buried Buhari lost election among other atrocities? Wọ́n ní látàrí pé ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ó fìdí rẹmi lórí election tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí wọ́n pa. Bẹ́ẹ̀ nìkan ní ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n burú gan o. Ó ní wọn ò yẹ kí wọ́n wà ní ààyè. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ nìkan ni ṣẹ́rí níbi tó bá ba dé yìí, ẹ̀sìn mùsùlùmí ó ti di ẹ̀sìn ìkà, nítorí àwọn kan dìídì gbéṣùmí láti máa fi ṣe ìkà ni o. Kódà ìjọba àti àwọn aṣòfin bíi àpẹẹrẹ ọlọ́pàá, wọn ò lè dí wọn lọ́wọ́ ìwà èṣù tó ń gbé nínú wọn. Ẹ bí àpẹẹrẹ òun ni ẹ wo bó ṣe ṣe Níyì tí wọ́n dáná sun lóòyẹ̀. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ náà ló ṣe ṣe Deborah Samuel náà o. Ó ní kò sẹ́ni tó lè sọ fún mi o. Ó ní there is nothing anyone can tell me otherwise. Ó ní Islamic ló dá jihad lẹ̀, tó túmọ̀ sí pé àwọn gan ni wọ́n ń da ìlú rú. Tó a ò wá nídìí jù báyìí lọ o, nítorí wípé a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé ó máa láòní dé bá la fi ń kí yín wípé ó dàbọ̀.